Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, mo tún gbélé wá o. Àfi bí mo tún ṣeré léyìí tó tún ṣe kí ni tó tún lọ lórí ẹ̀rọ ayélujára ni mo bá ní tó awareness ni wọ́n ń fẹ́ lè ṣe o. Níwọ̀nba ìgbà tó jẹ́ wípé oníṣẹ̀ṣe làwọn tó wà ní fídíò yìí, ẹ jẹ́ kémi náà bá wọn promote ìṣẹ̀ṣe ilẹ̀ wa náà. Ẹ tún wá gbọ́ tuntun o. Wọ́n ní ẹ ṣọ́ra fún wọn o, ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ̀yin èèyàn, ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ ṣe jẹ́jẹ́ o. Ẹ má wá wàkúwà kẹ má rírí kú rẹ jẹ́ báyìí fún ní volume kẹ́ lè gbọ́ ohun tí wọ́n sọ. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, èmi náà rí lórí social media ni mo ní tò jẹ́ ń bá wọn fọ kárí ayé, kí bá wọn gbé wọ̀ gbòòrò ayé. Ẹ ṣe gan.
Olórí burúkú ni ẹ́, ìwọ tó ń pè ní Àwíṣẹ Ògbóni. Olórí burúkú játijàti òun ni ẹ́. Wọ́n ní ìwà ọmọ ní mọ́mọ́ ṣoògùn òkígbẹ́.
Azaman, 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 Azaman. Make I say my
Or imam, or even if you are herbalist that you attend to people, if you want to open your third eyes, you want to be seen, what do you need to do? Look at this, look at this pawpaw, unripe pawpaw. You cut one like this. You not let it to touch ground though. You see like this, like this one. Pause a bit. Yes, when you have the banana or the pawpaw, unripe pawpaw, don't let it to touch ground like I told you. Look at where I put it now. Look for a what? A egg like this. You can see the egg. What we now do with the egg is for third eyes. It especially for you, pastor, Afa, imam, and other stores, or even spiritual workers. What we need to do? Open the egg like this. You see the way I open the face of the egg? You can see now. You now put in 16 pieces of alligator pepper. You see the alligator pepper here? You see the alligator pepper here? You count 16. One. I've counted everything there already. So it should be 16. 081. You see the everything there now? I've covered everything. You now use the same pawpaw. The same pawpaw. That is what you use to cook it. You now put it like this. You see? You now put inside pawpaw like this. You can see it here now. Then you cover it. You see that everything covered? Totally covered. You now use that the same nail to hook it here. Just hook it. You see? Go and cook it inside fire. Within 30 minutes, it's done. 30 minutes is done. Remove it. When you remove it, put the egg in your mouth like that straight away. Don't peel the back cover. Don't come and be asking me silly question. Then you eat it. Finish everything. Then you can take a shot of gin after finish eating it. My brother, you keep on. When somebody come, you tell him this is who you are. Yes. That's what they call third eyes, inside eyes. Eyes inside eyes. It shall be well with you.
Ó dẹ̀ lójú ọmọ Ondo State. Èmi ò lè má sọ̀rọ̀ sáwọn ọmọ state mi kì í má lè sọ̀rọ̀ sí tèmi. Olójú ọmọ Ondo State. Ìjọ wo lórí ìwà játijàti lọ́wọ́ ọmọ Ondo State rí kó máa display oògùn lórí ayélujára? Ó rí pórí ẹ̀ ò pé Àwíṣẹ Ògbóni. Ó ṣe kírìjí kírìjí ò pé ẹ jọ oògùn tó ń display yìí. Ó ní if you want to have three eyes. Mi mọ̀ pé ìpọ̀nrípọ̀n gbá ẹ̀, mi mọ̀ pé bàbá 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 ńlá ẹ̀ ojú 20 làwọn ní tiwọn. Mi ò mọ̀ ẹ́. Ìwọ tó ní téèyàn bá fẹ́ ní ojú mẹ́ta, jọ ojú mélòó ni ìwọ ní? Ṣé ìwọ ríran? Oríran ni Fúlàní wá ká yín mọ́lé ńjọ́sí? Ó ríran wípé Fúlàní máa wá? Oríran náà fọlọ́pàá ń wá ẹ káàkiri níjọ́sí? Ó ríran pé nǹkan tó o ṣe ó máa lídìí sí yẹn? Ó rí àbó òrógùn yẹn ṣe ń gbà yẹn? Wèrè oníwèrè ara rẹ. Iṣẹ́ tó mú síta, ṣé ẹyin adìẹ àgíríkì ni wọ́n fi ń ṣe àbádìẹ òróró? Mo ń béèrè béèrè lọ́wọ́ ẹ ni o, kó o dá mi lóhùn. Ṣé ẹyin adìẹ àgíríkì ni wọ́n fi ń ṣe àbẹ́ ẹyin adìẹ òróró ni wọ́n fi ń ṣe ẹ́? Lójú tara iṣẹ́ tó mú síta, iṣẹ́ yìí tó ń ṣiṣẹ́ tó tálì nìkan tó mú jáde? Dá mi lóhùn.
Ó mà ṣe lára nǹkan àní nǹkan tẹ máa jẹ lẹ̀ ń wá. Ẹ̀yin tẹ ń display oògùn lórí ayélujára, ẹ̀ ní nǹkan kan. Àgbá òfo ni yín, àgbá òfo ní sì máa ń dún. Àgbá òfo òun ló máa ń dún. Ẹ ní nǹkan kan, ẹ kàn ń parọ́, ẹ kàn ń tún àwọn èèyàn ni. Nǹkan tí bàbá mi kọ́ mi, àṣírí tí bàbá ńlá mi fi lé mi lọ́wọ́, kí wọ́n á dédé máa display lórí ayélujára? So possible ni? Ẹ nǹkan tó fi jẹun kó máa display lórí ayélujára? A sì rí àwọn òpònú àwọn èèyàn nísìnyí tí wọ́n ń wá ìwákúwá káàkiri, tó ń lọ sáré mọ́tò, tó ń fẹ́ lọ máa kọlu kẹ̀kẹ́. Wọ́n á dẹ̀ lọ máa ṣe nǹkan tó pèsè tàbí báyìí. Àwọn náà lọ máa kó atari lásán lásán jẹ. Wọ́n láwọn náà fẹ́ ní ojú kẹta. Mi mọ̀ bí ojú inú wọn fọ́, mi mọ̀ bí ojú wọn fọ́. Àwọn náà fẹ́ ní ojú. Ẹ àwíṣẹ́ ògbóni òrí pórí ẹ̀ ò pé. Yá tètè bring fídíò yìí down kó tó di wípé mo wọnú ẹ̀ lọ fún ẹ. Ṣé wọn kẹ́ mo mọ̀ ẹ́ dáadáa nígbà Yorùbá Nation? Ṣé wọn kẹ́ mo mọ̀ ẹ́ dáadáa? Ẹ̀yin olè játijàti wọ̀nyí. Ẹ́ if you want to have three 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 eyes, ah, ó mà ṣe o. Ah, àwọn èèyàn máa ń wá wàkúwà o. Bẹ́ẹ̀ náà ni màá máa wò á bọ́ sórí ayélujára, á lóun polongo owó oògùn, owó oṣólẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ń pariwo pé oṣólẹ̀, oṣólẹ̀ létí jẹ́ pé ilé àkọ́kùn ló ń gbé. Kì í tún ṣòun kọ́ ló tún kọ́lé yẹn débi tó dé yẹn, ó rent ẹ ní o. Ó sì ń pariwo oṣólẹ̀, oṣólẹ̀ dèrè, oṣólẹ̀ bìsàbìsà. Tó bá lò within a week, ó máa gbé owó wá. Òun fara ẹ̀ tó ló máa gbé owó wá. Ilé mi rent ló ń gbé, kò ní nǹkan kan tó lè fi proud pé ọmọkùnrin ní òun. Ó sì lóun fúnyàn ní oṣólẹ̀. Ṣèbí wọ́n lẹ́ni bá máa dáṣọ fún ni, wọ́n ní tọrùn ẹ̀ la kọ́kọ́ ń wò, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ mọ ibi táwa ti oògùn tó ń display, ẹ mọ ibi táwa ti wá dé nínú ayé ni. A ti wá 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 dé Bẹ̀nẹ̀ nígbà kan rí, ṣé pé à ń fi omi inú ọparun a fi ń bọ́jú ajá àárọ̀ kùtùkùtù báyìí. A máa ṣọ́ ajá tó ní ìpín lójú, tá a yọ ìpín ẹ̀, tá a fi sí gbẹ́rẹ́ sójú ara wa pé ká lè máa rí nǹkan. Téèyàn bá ti wá sọ́dọ̀ wa, ká lè máa rí nǹkan. In fact, èyí tí mo ṣe last nígbà yẹn, Ọlọ́run ló ní pé bàbá tó bí mi lọ́mọ ò tí jowó ọkùnrin lẹ́ǹgbà yẹn, àwọn ló bá mi ṣe ẹ̀rọ yìí. Ó rò bó easy kó wá bọ́ sórí ayélujára, olóhùn display oògùn kan. Tó oògùn ò bá fẹ́ pa ẹ́, lọ bring fídíò yẹn dáhùn. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń display oògùn lórí ayélujára ní time yìí, èpè irun ẹ̀pọ̀n ni màá máa já tí màá máa fi ṣépè fún yín. Tẹ́ ń display oògùn lórí tí ẹ lọ mislead àwọn èèyàn, ẹ tẹ́ ń mislead àwọn èèyàn. Nígbà tẹ́ pẹ́ yín náà wọ́n ti mọ̀ yín, ẹ máa máa wá wákúwá lórí ayélujára, nǹkan tí ò sọnù ẹ máa máa wá káàkiri. Ẹ tó o bá lọ bring video down ní ìsàwíṣẹ́ ògbóni, mi mẹ́ tó sọ ẹ́ di àwíṣẹ́. Òun jẹ́ ọba kìnnì kan, ọba àrògìdìgbà onírùdí kìnnì kan kìnnì kan. Ọba ti pọ̀ lọ rẹpẹtẹ. Àkókò mọ̀ ní jìnnà ọba mọ́ nínú ògbóni. Àmọ́ mọ́ ẹ ti mú ẹgbẹ́ ògbóni, ẹ ti ń bàjẹ́. Ẹgbẹ́ ògbóni ti lágbájá lélẹ́yìí. Irú ẹ̀yìn náà kàn dẹ̀ máa sọ pé kìnnì kan àwíṣẹ́ ògbóni. Ìgbà olówó ògbóni tó tí oúnjẹ ìyàwíṣẹ́? Ìgbà olówó ẹgbẹ́ ògbóni? Mi ò mọ̀gbà tó wọ́ ni. Kí wá nìkan tó ń pè ní ìsábọ̀tì? Ẹyẹ ìbẹ̀rù inú ló ń gbé náà. Wà bọ́ sórí ayélujára, wà máa sọ pé ògùn kìnnì kan lélẹ́yìí, ògùn kìnnì tán, ògùn tọ̀hún lélẹ́yìí, ògùn tibí lélẹ́yìí. Ṣé ìwọ fúnra ẹ lóògùn lọ́wọ́ ni? Kí ló ní? Wèrè oníwèrè ara ẹ̀. Má lọ bring fídíò yẹn down kí tó bẹ̀rẹ̀ sí ní wá fún ẹ.